Gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ̀rọ̀, ó ti tú àṣírí lórí ìpàdé tó wáyé láàrin òun àti olórí oko orílẹ̀-èdè Nàìjíríà káfàtà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn ìpàdé wọn tó wáyé Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tí gómìnà Ṣèyí Mákindè tó sì ti fi ọkàn àwọn olólùfẹ́ ẹ̀ balẹ̀ wípé kò sínú àjọsọ òun àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kò sì sínú èròǹgbà òun láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ẹ rántí wípé Ọjọ́bọ̀ ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 22 nínú oṣù kínní ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí, the 22nd of January 2026, ní gómìnà Ṣèyí Mákindè ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ó ṣe àbẹ̀wò sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ilé ìjọba l'Àbújá, èyí tí wọ́n ń pè ní Aso Rock tàbí Aso Villa, tó sì jẹ́ pé ìpàdé oní àtìlẹ̀kùn mọ́rí ṣe ní àwọn bàbá méjèèjì ni wọ́n jọ ṣe. Ṣá o, lẹ́yìn ìpàdé náà ó ní àwọn oníròyìn ẹni wọ́n bá gómìnà Ṣèyí Mákindè sọ̀rọ̀ láti bí léèrè pé, "Excuse sir, kílẹ̀ yẹn àti Jagaban, gẹ́gẹ́ bá tó ṣe máa ń pe Tinubu, kílẹ̀ jọ sọ nínú ìpàdé?" Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindè jẹ́ kó di mọ̀ pé ọ̀rọ̀ tó ń wá bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ kì í ṣe ọ̀rọ̀ òṣèlú rárá rárá. Ó ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtẹ̀síwájú Nàìjíríà, pàápàá ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí òun ṣe àkóso ni. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindè jẹ́ kó di mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í ṣe ààrẹ ẹgbẹ́ òṣèlú APC, ó ní ààrẹ gbogbo ọmọ Nàìjíríà ni, àti wípé bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ Nàìjíríà tàbí tá à ń wá ìtẹ̀síwájú fún ọ̀rọ̀ Nàìjíríà, ó lè àfi dandan kéèyàn gbé ọ̀rọ̀ ẹ̀yà, ọ̀rọ̀ òṣèlú, kéèyàn gbé tìṣẹ́gbẹ́ kan láti jọ wá ìgbéga Nàìjíríà. Èèyàn pé bọ́rọ̀ bá di káwọn wá ìṣọ̀kan àti ìgbéga Nàìjíríà, ó ní kò sí ní tó ń jẹ́ ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP, APC, ADC tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mọ́, bí kò ṣe pé káwọn jọ fi ọwọ́ sowọ́pọ̀. Nígbà tí wọ́n bí pé lẹ́yìn ìpàdé yìí, ṣóun náà yóò kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP wá sínú ẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ báwọn gómìnà ẹgbẹ́ kan ṣe ń ṣe ni, níṣẹ́ ni gómìnà Ṣèyí Mákindé ní rárá o, kò sẹ́ni tó jọ ọ́. Ó lóun àti Tinubu ò jọ sọrú ẹ̀, àti pé inú ẹgbẹ́ òṣèlú PDP inú yóò wà. Ẹ sì rántí pé lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn ní Ṣèyí Mákindé ló sọ̀kò ọ̀rọ̀ sí Tinubu pé ó dalẹ̀ àdéhùn àwọn ọdún 2023 tó ń ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ, nítorí pé ẹni tó ní kò yàn wá fún ipò mínísítà láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Tinubu ò yan ẹni náà, ọ̀tọ̀ ni ẹni tí Tinubu tó yàn fún ipò mínísítà láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé jẹ́ kó di mọ̀ wípé òun kábàámọ̀ òun ṣàtìlẹ́yìn fún Bọ́lá Tinubu lọ́dún 2023 láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí Ṣèyí Mákindé sì tún sọnù ọ̀rọ̀ náà pé òun ò ní ṣàtìlẹ́yìn fún Tinubu lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2027 mọ́.